Ṣeé ṣe kí ìjà òṣèlú kó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kánò láàrin bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, tó sì jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso, lórí bí wọ́n ṣe ní àwọn ọmọlẹ́yìn Kwankwaso tí wọ́n súnmọ́ kọjá sísọ. Wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ o wípé kò lè fún ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Kano lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lásìkò ètò ìdìbò gómìnà ọdún 2023, èyí Nasir Yusuf Gawuna, wípé kò lè fún ní tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí o, nítorí pé ọkùnrin náà ó fẹ́ wá délé bẹ́bà, ó fẹ́ wá kórè níbi tí kò gbin nǹkan kan sí ni. Ẹ rántí pé lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Kano ọdún 2023, ẹni tí Kwankwaso tó fà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú NNPP wọn ó ní Abba Yusuf, tó sì jẹ́ pé ẹni tí ẹgbẹ́ òṣèlú APC tó ń ṣèjọba ìpínlẹ̀ Kano nígbà náà tó fà sílẹ̀ ní Nasir Yusuf Gawuna. Ṣùgbọ́n bí ètò ìdìbò náà bó ṣe ní agbára tó, Kwankwaso máa fi àjùlọ hàn ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́wọ́ pé òun gan lòun ní òṣèlú ìpínlẹ̀ Kano, òun sì ní àwọn ará ìpínlẹ̀ Kano òun ni wọ́n fẹ́ràn jù, pẹ̀lú bí olùdíje Abba Yusuf bó ṣe fi ẹ̀yìn Nasir Yusuf Gawuna bó ṣe fi janlẹ̀ tó sì di gómìnà ìpínlẹ̀ Kano. Ṣùgbọ́n o, nínú ọdún tí a wà nínú ẹ̀ yìí, lọ̀rọ̀ máa yí padà nígbà tí gómìnà Abba Yusuf tó tún jẹ́ àná fún Kwankwaso, tí wọ́n sì súnmọ́ra wọn kọjá sísọ, tí ó kéde wípé òun ti kúrò ní ẹgbẹ́ òṣèlú NNPP àti lẹ́yìn Kwankwaso, tó sì lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà ni Nasir Yusuf Gawuna ti ẹgbẹ́ òṣèlú APC òun náà máa kúrò, tó kọ̀wé fipò sílẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC, tó sì sá wá ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tí Kwankwaso tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ láti inú ẹgbẹ́ òṣèlú NNPP. Ṣá o, pẹ̀lú bí wọ́n ṣe ní Gawuna yìí ní Kwankwaso ló fẹ́ fún ní tíkẹ́ẹ̀tì láti jọ díje pẹ̀lú Abba Yusuf, níṣe mà ní wọ́n lọ́rọ̀ yìí ti fẹ́ di rògbòdìyàn ní ìpínlẹ̀ Kano, nítorí wọ́n ní àwọn ọmọlẹ́yìn Kwankwaso tó súnmọ́ Kwankwaso púpọ̀ wọ́n yarí wípé Gawuna tí kò máa báwọn rìnrìn àjò bọ̀ látọdún yìí, tó kàn ṣẹ̀ṣẹ̀ dé láàrin oṣù 2, inú Kwankwaso fẹ́ fún tíkẹ́ẹ̀tì, tí wọ́n sì ní wọ́n yarí. Ẹni tá a gbọ́ pé wọ́n fẹ́ kí Kwankwaso kó fún ní tíkẹ́ẹ̀tì náà, ó mà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Kano tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀ nítorí pé kò tẹ̀lé Abba Yusuf láti kúrò lẹ́yìn Kwankwaso, ìyún ọ̀gbẹ́ni Abdulsalam Gwarzo. Òun ni wọ́n ní kí Kwankwaso kó fún ní tíkẹ́ẹ̀tì gómìnà nítorí pé ó ti ń tẹ̀lé Kwankwaso bọ̀ ọjọ́ ti pẹ́, àti tó pé nítorí Kwankwaso ló fi kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì gómìnà. Tá a sì gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ láàrin àwọn ọmọlẹ́yìn Kwankwaso, pàápàá ẹgbẹ́ wọn tí wọ́n ń pè ní Kwankwasiya.